Ó na ọmọ yẹn. Bá ṣe dé, ọmọ ojú ọmọ yẹn kúrò, ojú ọmọ níta ní fẹ́ báyìí ṣe lọ́mọ ń tiẹ̀ dánmọ yẹn mọ̀mọ́ torí mo mọ ọmọ yẹn. Ó wá ní sọ, mo wá ní ok, jẹ́ ká lọ change ká sì kàn fẹ́ ṣe. Wá ní àná aṣọ tó máa wọ̀ náà nìyẹn, kò lápá báyìí lọ́mọ yẹn wò. Mo ní ah, ok, kí ló fẹ́ ká ṣe script dá? Ó ní ah, ṣé mi mọ̀ ń pa rape ni, pé mo fẹ́ rape èèyàn, pé ọkùnrin yẹn mọ̀ tí n bá parọ́ mọ́ ọ̀run kẹfìyà jẹ mí. Mo ní ẹ̀hẹ́n, rape sọkò wá sí script. Ó ní kákan ṣe bí pé rape, àwọn èèyàn wá wọlé, àwọn akáwà mọ́bẹ̀. Mo wá lókè, mo ó wá ní kí n ya aṣọ ẹ̀ yẹn, kí n ya sí kámẹ́rà. Mo wá ní ẹ́ tó bá lọ lóde lẹ́yìn sórí YouTube, wọ́n máa block ẹni. Ó ní rárá, ó ní nǹkan fẹ́ fi support proposal fún Lagos State, kó nǹkan fi gbowó jáde.
Bíi pilot.
Pilot. Ojú kòkòrò owó náà mẹ́mi náà lọ because I calculate owó ń lọ bí má sunkún driver, owó ṣe bí iṣẹ́ mi ni mo à ń rí bí ₦300,000 per day for camera mẹ́ta. Mo ní gbogbo kámẹ́rà, oh, you know now, gbogbo ẹ̀ ló bá gbogbo ìṣẹ̀lẹ̀ yìí lọ. So gbogbo tí mo rò nìyẹn pé ah, ok, series, torí àwa náà ń ya ìwé ìwò yìí tí Lagos State support wa. So ohun tí mo ṣe nìyẹn. Nígbà tó sọ nǹkan yẹn fún mi tán, mo wá rí i pé ọmọ yẹn ṣe, ọmọ yẹn ò fẹ́ ṣe, ọmọ yẹn ò ń sọmọdé wò pé ah, wetin this brother do now? Nígbà tó mo wá rí, mo wá ní sọ̀rọ̀ director nìyẹn, ọ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn bá ti sọ̀rọ̀, èmi máa train ẹ̀, máa ṣe rehearsal pẹ̀lú ẹ̀. Wọ́n ní ẹ ká ṣe rehearsal, òun ti kọ́ láti jẹta kíníkan kíníkan. So máa ní táwa fẹ́ rí kọ́ ẹ̀ máa ń ta máa ṣe, wọ́n máa ń pe kíní kan ní kí la máa ń pè náà, pre kíní kan shoot, tá à ní jẹ́ kó mọ̀, tá a máa kàn sáré ya kíní yẹn. Mọ́ wá ní tá a bá ti ń ṣe rehearsal yẹn, tó ti ń sọ nǹkan tó ń sọ, ẹ kàn ẹ record, I get the best. Bá gbogbo ọ̀rọ̀ tí mo bọ́ ọmọ yẹn sọ náà, mute audio ẹ̀ ni. Mo ní, "Hello, how old are you?" Ó ní, "I'm an adult." "So you don't have boyfriend? You don't know like when someone want to rape?" Èmi tẹ̀ tó ń bá sọ̀rọ̀ kó lè jíjà. Ọmọ yẹn ní, "I will do it, I will do it." Nígbà tó ń wọlé gan tó ń nà mí, mo ní láti máa sọ fún un ní àwọn ọmọ àti ọ̀wọ́ lélẹ̀ àfi gbà á lórí mi. Mo nọlẹ̀ rẹ́yìn. Gbogbo tí mò ń sọ, èmi ò mọ̀ pé set up ni. Ìkan nínú àwọn lọ́ọ̀yà mi kan ṣe nǹkan tó dùn mí, mi fẹ́ dárúkọ ẹ̀. After tí mo gba bẹ́ẹ̀, ìkan nínú àwọn tọ́ọ̀gì yẹn ó pè mí títí mi gbẹ́, wá send message audio wọ́n ní, "Bàbá yín, mò ń pè yín o, mo wà níbi tó ti nà yín, mi kò mọ̀ pé bàbá Ìjẹ̀ṣà ni o. Ẹ gbọ́, set up ni, kò ṣe pé rape. Ẹ mọ̀ wèrè yẹn ní NGO kan tó fẹ́ gbé sókè, wọ́n dẹ̀ fún pákéjì, kò ń fọwọ́ bá a gan. Tí n bá parọ́, Ọlọ́run, ẹ fìyà jẹ mí."
Ẹ play voice note yẹn fún court tàbí nǹkan kan?
Immediately tó send, mo wá pè ṣe àpò náà wà ní àwọn tó nà mí. Mo wá ní ok, ah, kèmi ò mọ báwo ni kíní kan wá ní. Mo wá ní ok, tó máa ṣe, kí ló fẹ́ kí n ṣe? Ó ní máa fóun ní nǹkan, òun máa sọ many things fún mi o. The woman yẹn ń ṣèyàn gidi kan o. In fact, òun wò mí láwọn táwọn wá nà mí, òun mọ̀ pé mi ni tó sọ fáwọn ọ̀tọ̀.
Unexpected expenses, emergency bills, cash running low, Tylon makes it easy. Download the
Wọn á lókè. Mo ní bọ̀dá mi á pè yín, pastor, which is my lawyer. Sọ̀rọ̀ ló wá lóun gbọ́. N bá send ọdún yẹn sí lọ́ọ̀yà. Lọ́ọ̀yà ò mà, wọ́n máa ṣe agreement, lọ́ọ̀yà ò mà lórí audio. Lọ́ọ̀yà sọ audio nù, òun làbá lò ní court.
Nínú fídíò yẹn, ẹ ń bẹ̀ wọ́n.
Bẹ́ẹ̀ náà ni mo ń lọ. Bọ̀bọ́ yẹn ní ó ní èmi ni mo òótọ́ ni mo fẹsẹ̀. Ó ní Princess ń fóònù, ó láwọn kan tó ń kọ ní nǹkan tó máa ṣe. Bọ̀bọ́ yẹn wá ní ọ̀la ẹ máa àgírí mọ̀ tó wá ti di ẹ̀kọ́ bẹ́ godmother, tó bá sọ anything, ẹ sọ pé ti gbọ́. Ẹ mọ̀ pé obìnrin ẹ kàn sọ pé ti gbọ́, kẹkàn kó ń bí sóyè yín sìn sóyè yín. Ẹ máa àgírí, ẹ kàn sọ máa bẹ̀ pé kó má bínú. Ẹ ṣe set up ni. So bó ṣe wọn padà jáde yẹn, mo kàn ní ó dájọ́, má bínú, gbogbo tí n bá ṣe, dáríjì mi. Gbogbo èrò ọkàn mi ni pé màá jáde ní ibẹ̀ yẹn, I will call police. Àṣẹ set up, ṣé wọ́n pé o ò mọ̀ pé set up ni?
Wọ́n kọ̀ ló pé kí yẹn kàn wáyé pé àbí mo ṣe fọwọ́ kan ọmọ yẹn, mò ń rà bí kí ló ń ṣẹlẹ̀ kíní kan. So mo ṣe ń sọ̀rọ̀ yẹn, bí fóònù bíi méjì mẹ́ta náà ní tó fi ń record. Ọlọ́pàá tó wá gan bó ṣe kọlẹ̀ gbùgbùrù báyìí, ó ní kó gbogbo àwọn bọ́ìsì yẹn wọnú ilé, ó tilẹ̀kùn mọ́ wọn sínú ibì kan. Ọlọ́pàá yẹn ṣe wọlé, wọn á ní ẹ you rape àbí prison ló máa kú sí kìíní kan gbàgbàgbà. Ọ̀dẹ̀ bí wọ́n mi sọ́wọ́ nígbà tá a jáde síta kó lè mọ̀ pé à ń ya fíìmù ní tí n bá parọ́ Ọlọ́run rẹ̀. Àwọn yẹn ni Bàbá Ìjẹ̀ṣà, ẹ máa rà àti gan wọ́n tún wá dé yìí lọ́wọ́ sẹ́ kí ni táìtù fíìmù ìyàwó náà la máa rà á, kí ló ṣẹlẹ̀? Wọ́n mọ̀ pé àwo ti lọ. Wọ́n so àti ẹ̀ tó perfect. Èmi rape, ọmọ ìlú òkè ni mí, gbogbo nǹkan yẹn àwa ò mọ̀. Ìdí ni pé ṣùgbọ́n mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí tí n bá ti kú nǹkan bíbí wọ́n ló sọ̀rọ̀ yẹn ní prison.